Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fún àwọn alákòóso ìpínlẹ̀ lágbára sí i láti ṣe ojúṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ agbára iná lórílẹ̀-èdè Nàìjíríà ló ti pa á láṣẹ fún àwọn àjọ tó wà lábẹ́ ẹ̀ka ti iléeṣẹ́ rẹ̀ láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run ló ti pagi ìkìlọ̀ fún ẹni tí ń ṣe adelé ọ̀gá àwọn ọmọ ológun lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti àwọn ìkọlù tó ṣeéṣe kó wáyé sórílẹ̀-èdè Nàìjíríà. Olúṣẹ́gun Ọbásanjọ́, ààrẹ àná lórílẹ̀-èdè Nàìjíríà, ló ti mẹ́nuba ipa pàtàkì tí ìyàwó rẹ̀ olóògbé kó láti rí pé ó jáde kúrò lọ́gbà àtúnwàṣe. Arákùnrin kan ẹni ọdún 19 ni wọ́n ti rán lọ sí ẹ̀wọ̀n látàrí bó ṣe ja arábìnrin kan tó jẹ́ àgbàlagbà lólè. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe Pope àgbáyé Pope Francis ló ti sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn Kìrìsìtẹ́nì wípé kí wọ́n yéé máa gba àdúrà bí ẹyẹ ayé kò tọ́, kí wọ́n sì gbàdúrà pẹ̀lú ọkàn wọn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti wà lára àwọn abẹ̀ṣẹ́kù bí òjò mẹ́ta tí wọ́n ń gbowó jù lórílẹ̀-èdè àgbáyé. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìgbésẹ̀ tuntun fún àwọn alákòóso ìpínlẹ̀ láti fún wọn ní agbára sí i nípa tí ṣíṣe àbẹ̀wò àti ṣíṣe àmójútó gbogbo àwọn àjọ tó wà lábẹ́ wọn. Wọ́n ní dìgbà tí eléyìí fi wáyé, àwọn alákòóso wọ̀nyí ni wọn kò ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe yẹ kí wọ́n ṣe ní àwọn ìpínlẹ̀ èyí tí wọ́n ṣe ojú fún. Nípa ìgbésẹ̀ yìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti wá sọ di mímọ̀ wípé òun gbàgbọ́ wípé ó yẹ kí àwọn alákòóso yìí máa ṣe gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí wọ́n máa ṣe fún àwọn ará ìlú láti máa ṣe ìpinnu àti dídarí láti ọ̀dọ̀ ara wọn gẹ́gẹ́ bó ti ṣe wà nínú ojúṣe wọn. Ó wá sọ di mímọ̀ pé látìgbà yìí ni òun ti fún àwọn alákòóso wọ̀nyí ní àṣẹ láti ṣe gbogbo ohun tí yẹ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n gbé lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí alákòóso fún orílẹ̀-èdè Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé wípé àwọn alákòóso 48 ni wọ́n wà pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí àwọn 16 sì jẹ́ àwọn ọ̀dọ́ tí wọn kò ní iye lórí dáadáa. Bákan náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ ní àkótán wípé níbi tí ọ̀rọ̀ dúdú yìí tó fi mọ́ àwọn alákòóso tuntun tí wọ́n ṣèyàn sí ipò ni òun ṣe fún wọn ní àṣẹ àti agbára yìí láti lọ ṣe ojúṣe wọn láìsí ẹnikẹ́ni tí yóò dá wọn lọ́wọ́ kọ́. Ẹni tí ń ṣe alákòóso fún ètò agbára iná lórílẹ̀‐èdè Nàìjíríà Olóyè Adébáyọ̀ Adélabú ló ti pa aláṣẹ fún iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná tí ń ṣe àpínká iná náà, ìyẹn TCN, àti àwọn iléeṣẹ́ mìíràn tó wà lábẹ́ ìṣèjọba rẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti gbogbo àwọn àbá tí àwọn èèyàn ti fún wọn gẹ́gẹ́ bí ìgbìmọ̀ kan ti ṣe fi léde ṣáájú lórí ọ̀nà tí wọ́n lè gbà láti yanjú ìṣòro bí àwọn òpó agbára iná tí ń wó lulẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà léraléra. Eléyìí ni wọ́n fi gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n ṣáájú ní iléeṣẹ́ TCN ti rawọ́ ẹ̀bẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe ní ìgbọ́ra ẹni yé látàrí bí àwọn nǹkan bí iná òpó ṣe ń wó lulẹ̀ léraléra. Bí ẹ kò bá gbàgbé wípé ó ti di ìgbà kejìlá láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí òpó iná orílẹ̀‐èdè Nàìjíríà tí ó ti wó lulẹ̀. Ọ̀rọ̀ yìí ló wá jẹ́ láti ẹnu ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí alákòóso Iná agbára, ìyẹn Bọ́lájí Túnjí. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé alákòóso náà ni ó ti ń sọ ọ́ di mímọ̀ fún gbogbo àwọn iléeṣẹ́ tí ọ̀rọ̀ kàn lábẹ́ iléeṣẹ́ rẹ̀ ní pé kí wọ́n jáwé sóbì láti ṣe gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe láti rí pé wọ́n gbé igi dínà bí òpó iná orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń wó lulẹ̀ léraléra. Bí ẹ kò bá gbàgbé ní pé iléeṣẹ́ TCN wọ́n ti fi dá gbogbo àwọn oníbàárà wọn lójú pé ìgbìyànjú ti ń lọ láti rí pé wọ́n ń rí iná lóòrèkóòrè gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń rí tẹ́lẹ̀. Ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run alààyè tó gbajúgbajà lórílẹ̀‐èdè Nàìjíríà láti ilé ìjọsìn INRI Evangelical Spiritual Church, Primate Elijah Ayọ̀délé, ló ti fi ọjọ́ Ẹtì Friday òní gbági ìkìlọ̀ fún ẹni tí ń ṣe adarí àwọn ọmọ ológun adelé, Ọ̀gágun Olúfẹ́mi Olúyẹ̀dé, nípa ti àwọn agbésùmọ̀mí tí ó ṣeéṣe kí wọ́n ṣe ìkọlù sí àwọn ìpínlẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Primate Ayọ̀délé ló fi ọ̀rọ̀ ìkìlọ̀ yìí léde fún ẹni tí ń ṣe olórí tuntun fún àwọn ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà yìí pé ó gbọ́dọ̀ ṣe ohun tó yẹ kí ó ṣe, kó gbé ìwà ojúlalá kan fi ń ṣọ́ríwọ̀ bẹ̀rẹ̀ láti inú oṣù kejìlá wọ oṣù kejì ọdún tí ó ń bọ̀, torí àwọn ikọ̀ agbésùmọ̀mí kan ni wọ́n ti ń gbèrò láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà láàárín àsìkò yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde ní pé lára àwọn ìpínlẹ̀ tí ọ̀rọ̀ náà kàn láti rí Àbújá, Imo, Plateau, Niger, Katsina, Borno àti Benue. Ó wá sọ di mímọ̀ pé lásìkò tí àwọn nǹkan wọ̀nyí fẹ́ wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn ọmọ ológun gbọ́dọ̀ dúró wámwám láti má fi ààyè gba gbogbo àwọn nǹkan wọ̀nyí láti wáyé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ fún olórí ológun tuntun wípé kí wọ́n ṣe ojúṣe wọn nípa ti ọ̀rọ̀ àlàáfíà àti ààbò fún àwọn ará ìlú. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti sọ di mímọ̀ wípé lásìkò tí òun wà nínú ọgbà àtúnwàṣe ní ayé ẹnìkan tó ti jẹ́ olórí ìyẹn orílẹ̀-èdè Nàìjíríà nígbà ayé ológun tó fi òun sẹ́wọ̀n. Ó sọ di bí wípé ìyàwó rẹ̀ tó ti di olóògbé Stella ni ó ṣe ohun ribiribi, kó ipa pàtàkì láti pé òun mórí bọ́ kúrò nínú ẹ̀wọ̀n náà. Ó sọ eléyìí lásìkò tí wọ́n ṣe ayẹyẹ ìrántí ìyàwó rẹ̀ Stella pẹ̀lú ibùsùn tí ó pọ̀ níye dáadáa ní ilé ìwòsàn Stella Ọbásanjọ́ ní ìlú Benin ní ìpínlẹ̀ Edo. Ọbásanjọ́ sọ di mímọ̀ wípé lásìkò ìṣèjọba Sani Abacha ni wọ́n ti mú òun látàrí pé wọ́n fura sí òun pé òun lọ́wọ́ sí ìwà ìdìtẹ̀gbà ìjọba, ṣùgbọ́n ọ̀gágun Abdulsalam Abubakar ni ó tú òun sílẹ̀ lẹ́yìn ikú Abacha, èyí tí ó fi gòkè lọ sí ipò aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Olúṣẹ́gun Ọbásanjọ́ wá sọ di mímọ̀ pé ìyàwó rẹ̀ Stella tó wá láti ìpínlẹ̀ Edo ni ó léwájú láti rí pé òun jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n àti ibi tí wọ́n fi òun sí ní ìgbà náà. Ó wá sọ di mímọ̀ pé ìyàwó rẹ̀ yìí ló ṣe àṣeyọrí láti dé ipò obìnrin àkọ́kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà kó tó jáde kúrò ní ayé. Ọbásanjọ́ wá dúpẹ́ lọ́wọ́ ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Edo látàrí ayẹyẹ àti ọlá tí wọ́n bu fún olóògbé ìyàwó rẹ̀ nípasẹ̀ àkànṣe iṣẹ́ tí wọ́n ṣe náà. Ilé-ẹjọ́ Májísíréètì tó fi ìdí kalẹ̀ sí ìlú Jos ni wọ́n ti fi ọjọ́ Ẹtì Friday òní rán arákùnrin kan ẹni ọdún 19 lọ sí ẹ̀wọ̀n oṣù 9 látàrí pé ó ja arábìnrin àgbàlagbà kan ní olè ní ilé rẹ̀. Ilé-ẹjọ́ Májísíréètì náà tí adájọ́ Ṣàwómì Bokos léwájú rẹ̀ ni ó sọ di mímọ̀ wípé òun kò ní gbọ́ ẹ̀bẹ̀ arákùnrin yìí torí ó jẹ̀bi ẹ̀sùn náà. Ẹni tí wọ́n ṣe Bokos yìí ló wá sọ nínú ìdájọ́ rẹ̀ wípé òun pa á láṣẹ fún arákùnrin yìí láti lọ san owó ìtanràn tí ó lọ bí 20,000 kó sì lọ lo oṣù 6 lọ́gbà àtúnwàṣe. Ó wá pa á láṣẹ wípé kí wọ́n tún san owó 30,000 fún arábìnrin èyí tí wọ́n jà lólè náà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nípa ti ìdájọ́ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ń ṣe Òjíṣẹ́ Ọlọ́run ti àgbáyé Pope Francis ló ti rọ gbogbo àwọn Kìrìsìtẹ́nì kí wọ́n máa gba àdúrà láti inú ọkàn wọn, kí wọ́n sì máa máa gbàdúrà nípa mímí ètè wọn lásán. Àgbà òjíṣẹ́ Ọlọ́run yìí ló fi ọ̀rọ̀ yìí léde lásìkò tí ó ń kọ́ àwọn èèyàn kan ní ẹ̀kọ́. Níbẹ̀ ló ti rọ̀ wọ́n wípé kí wọ́n dẹ́kun àti máa gbàdúrà bí ẹyẹ ìbákà àbí ẹyẹ ayé kò tọ́. Pope Francis sọ di mímọ̀ pé òun rọ̀ wọ́n láti jẹ́ kí wọ́n máa gbàdúrà láti inú ọkàn wọn, kí wọ́n sì máa pe ẹ̀mí mímọ́ láti máa darí wọn tí wọ́n bá ń bá Ọlọ́run ní gbólóhùn. Ó sọ di mímọ̀ pé gbígbàdúrà bí ẹyẹ ayé kò tọ́ ni kò ṣe ìtẹ́wọ́gbà, ní pé bí wọ́n ṣe ń sọ bla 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 ni kò ní ìtumọ̀ sí Ọlọ́run, bí kò ṣe pé kí wọ́n sọ̀rọ̀ láti ọkàn wọn sí Ọlọ́run. Eléyìí ló fi sọ di mímọ̀ fún gbogbo wọn pé tí wọ́n bá lè ṣe eléyìí, ohun mèremère a máa yàtọ̀ nípa ti àdúrà wọn. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ni ó ti dé ipò kẹta lórí tábìlì ìgbéléwọ̀n àwọn tí wọ́n gba owó jù lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò lẹ́yìn Tyson Fury àti Canelo Alvarez. Tí ẹ kò bá gbàgbé pé nínú oṣù kẹsàn-án ni ẹni tí ń ṣe Daniel Dubois ní pápá ìṣeré Wembley na Anthony Joshua láti gba owó rọ̀gbùrọ̀gbù. Eléyìí ló mú kí ẹni tí ń ṣe Anthony Joshua bọ́ sí ipò kẹta. Tyson Fury, ẹni tí ó ń léwájú ìgbéléwọ̀n tábìlì náà, ni ó gba owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 100 dọ́là látàrí bí òun àti Alexander Usyk ṣe kojú ara wọn ní ìlú Riyadh lórílẹ̀‐èdè Saudi Arabia nínú oṣù kẹrin ọdún tí a wà yìí. Ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Mexico Canelo Alvarez, òun náà ni ó gba owó tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 25 dọ́là látàrí pé òun náà ṣe dáadáa níbi ìjà tó jà kojú ẹnìkan tó jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò. Anthony Joshua ló dé ipò kẹta lórí tábìlì náà gẹ́gẹ́ bí ẹni tí ó ń gbowó jù lágbo àwọn abẹ̀ṣẹ́kù bí òjò látàrí àwọn àṣeyọrí èyí tó ti ṣe sẹ́yìn. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fún àwọn alákòóso ìpínlẹ̀ ní agbára sí i láti ṣe ojúṣe wọn. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ iná agbára lórílẹ̀‐èdè Nàìjíríà ni ó ti pa á láṣẹ fún àwọn àjọ tó wà lábẹ́ rẹ̀ láti gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n nípa ti ọ̀pá agbára iná tó ń wó lulẹ̀ léraléra. Ẹni tí ń ṣe gbajúgbajà òjíṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè Nàìjíríà Primate Elijah Ayọ̀délé ló ti pagi ìkìlọ̀ fún adelé tuntun fún olórí àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà nípa ti ìkọlù àwọn agbésùmọ̀mí tó ṣeéṣe kó wáyé sí ìpínlẹ̀ márùn-ún. Bákan náà ni ẹni tí ń ṣe ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti mẹ́nuba ipa rere tí ìyàwó rẹ̀ olóògbé Stella kó láti rí i pé ó jáde kúrò lọ́gbà ẹ̀wọ̀n. Ilé ẹjọ́ májísírèètì tó fìdí kalẹ̀ sí ìlú Jos ni wọ́n ti rán arákùnrin kan ẹni ọdún 19 lọ sí ọgbà àtúnwàṣe látàrí bó ṣe ja àgbàlagbà arábìnrin kan lólè. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ẹni tí ó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run àgbáyé Pope Francis ló ti rọ gbogbo àwọn Kìrìsìtẹ́nì láti máa gba àdúrà láti inú ọkàn wọn, kí wọ́n yé gbàdúrà bí ẹyẹ ayé kò tọ́ mọ́. Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, abẹ̀ṣẹ́kù bí òjò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Anthony Joshua ló ti bọ́ sí ìpele kẹta lórí tábìlì àwọn abẹ̀ṣẹ́kù bí òjò tí wọ́n ń gba owó jù lórílẹ̀-èdè àgbáyé. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà níkànnì TikTok Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí TikTok. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní ju báyìí lọ. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Àsìkò ọ̀la Jímọ̀ òní, ẹ̀mí wa á ṣe púpọ̀ rẹ̀ lókè erùpẹ̀. Ire o, ire kàbìtì.